Ló tó ọ? Ta ló jù ọ lọ? Ta ló tó ọ? Ta ló jù ọ lọ o? Láyé lọ́run kò sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò sí o. Ta ló jù ọ lọ? A kí wa pé a kú ojúmọ́ òní o. Ayọ̀ ni fún yín o. Ìbùkún ni fún yín o. Ààbò Ọlọ́run kò ní kúrò lórí yín. Àánú Ọlọ́run yóò wà lórí yín bí Ọlọ́run ṣe fún yín lórí ọ̀fẹ́ àti àǹfààní láti máa gbọ́rọ̀ yìí yóò dára fún yín o lágbára Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún òní, ó ní à ń wò nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 12. Ó kà báyìí wípé nítorí náà ẹ̀yin olùfẹ́, ẹ̀yin olùfẹ́ mi, gẹ́gẹ́ bí ẹ̀yin ti ń gbọ́ràn nígbà gbogbo, kì í ṣe nígbà tí mo wà lọ́dọ̀ yín nìkan, ṣùgbọ́n pàápàá nísinsìnyí tí èmi kò sí, ẹ máa ṣiṣẹ́ ìgbàlà yín yọrí pẹ̀lú ìbẹ̀rù àti ìwárìrì. Kókó ọ̀rọ̀ Ọlọ́run fún wa ní ṣíṣiṣẹ́ ìgbàlà yọrí. Ṣíṣiṣẹ́ ìgbàlà yọrí. Níbí báyìí ni Paul ti ń bá àwọn ará Fílípì sọ̀rọ̀ pé òun mọ̀ pé wọ́n máa ń gbọ́ràn nígbà tó ń wà lọ́dọ̀ wọn, pé nígbà tó ń ò sí ńbẹ̀, òun fẹ́ kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, pé kí wọ́n máa ṣe iṣẹ́ ìgbàlà wọn yọrí pẹ̀lú ìwárìrì. Dádì àti mọ́mì. Lóòótọ́ Jésù ló ṣiṣẹ́, ló ṣe iṣẹ́ ìgbàlà, ṣùgbọ́n wá sọ pé kí ni yíyọrí tiwa? Kí ni báwo la ṣe lè mọ̀, a ṣe lè mú iṣẹ́ ìgbàlà yẹn, báwo la ṣe lè ṣe yọrí? Èdè òyìnbó ló lè fi yé wa dáadáa. Èdè Yorùbá yẹn ó lè lọ. Ohun tí èdè òyìnbó sọ ni pé work out your own salvation. Work out yẹn gangan ni yóò jẹ́ kí ó lè yé wa. Ìyẹn ni pé ká fi hàn. Nítorí náà ẹ jẹ́ ká sáré wò ó ní abala ọ̀nà mẹ́ta. Àlàyé lórí ṣíṣe iṣẹ́ ìgbàlà yọrí lákọ̀ọ́kọ́ wò. Abala ìkejì, ó ní àwọn ọ̀nà tí a lè gbà ṣiṣẹ́ ìgbàlà wa yọrí. Abala ìkẹta, ó ní àwòmọ́ni tí ṣíṣe iṣẹ́ ìgbàlà yọrí ní nínú tó ní nínú ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, kí ni a pè ní ṣíṣe iṣẹ́ ìgbàlà yọrí? Àlàyé lórí rẹ̀. Nígbà tí a sọ wípé ẹ máa ṣiṣẹ́ ìgbàlà yín yọrí, ó túmọ̀ sí wípé ẹ máa fi hàn, ẹ máa ṣe àwọn nǹkan tí ó fi hàn pé ẹ̀yin ti dẹni ìgbàlà. Ṣé ẹ mọ̀ pé ọmọ tó lọ sí school, tó lọ yunifásítì, ó yẹ kó máa fi hàn pé nínú ìwọṣọ ẹ̀, ní ìrí gbogbo ẹ̀, ó yẹ kó máa proof ẹ̀, kó work it out. Ni a fi sọ pé work out your own salvation. Fi hàn ni ìṣe iṣẹ́ ìgbàlà yọrí tí Yorùbá túmọ̀ sí, tó tí Yorùbá dúró lé lórí pẹ̀lú ṣíṣe iṣẹ́ ìgbàlà yọrí ni wípé ṣe àwọn nǹkan tí ó fi hàn wípé o ti dẹni ìgbàlà. Rìn bó ti yẹ, rìn gẹ́gẹ́ bí ọmọ ìgbàlà, gbégbé ayé gẹ́gẹ́ bí ọmọ ìgbàlà, má tún ṣe bí ọmọ òkùnkùn mọ́. Work it out, fi hàn, proof ẹ̀ pé a ti gbà wọ́là, pé fi hàn bẹ́ẹ̀ n tó túmọ̀ sínú ṣíṣe iṣẹ́ ìgbàlà wa yọrí pé a ti gbà wá là, ń fi hàn pé a ti gbà ọ́ là. Tó o bá jọmọ ìmọ́lẹ̀, fi hàn pọ́mọ ìmọ́lẹ̀ ni ọ́. Work it out, ó ti dára fún yín. Abala ìkejì tí a lọ wò ní àwọn ọ̀nà tí a lè gbà ṣiṣẹ́ ìgbàlà wa yọrí. Bàbá wa sọ pé ká fi hàn pé àjọ máa gbàlà, kí là á ṣe? Yẹn pé ọ̀nà tá a lè gbà, ọ̀nà àkọ́kọ́ ni pé a kọjú ìjà sí ẹ̀ṣẹ̀ àti gbogbo àìṣòdodo gbogbo. Kíkọjú ìjà sí kì í ṣe páyọ̀ kúkú tàbí káyọ̀ bọ́n, ṣùgbọ́n a kọjú ìjà sí pẹ̀lú àdúrà, a kọjú ìjà sí pẹ̀lú ọ̀rọ̀, a kọjú ìjà sí, a sọ̀rọ̀ lòdì sí pé nǹkan yóò dáa, a bíbù bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a kórìíra ẹ̀ nínú ọkàn wa, láti inú ọkàn wa, nínú ọ̀rọ̀, nínú ìṣe. Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀nà tí a lè gbà ṣiṣẹ́ ìgbàlà wa yọrí, a máa tẹ̀lé ìtọ́ni ẹ̀mí láti inú wa. Ìtẹ̀mí Ọlọ́run sọ fún wa láti inú, a ó tẹ̀lé. A máa fi ìgbàgbọ́ gbogbo súnmọ́ Kristi nínú bíbá sọ̀rọ̀ àti nínú jíjíròrò nínú ọ̀rọ̀ rẹ̀. Ohun mìíràn ni pé a máa kíyèsí, a máa ṣe àkíyèsí àwọn ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ìgbé ayé wa, a máa ṣe àkíyèsí rẹ̀. Àwọn ọ̀nà tí a lè gbà ṣe iṣẹ́ ìgbàlà wa yọrí nìyẹn. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni àwòmọ́ni tí ṣiṣẹ́ ìgbàlà yọrí ní nínú. Tá a bá sọ wípé ká ṣiṣẹ́ ìgbàlà yọrí, kí ni àwòmọ́ni tó nínú? Ó ní ìbẹ̀rù àti ìwárìrì. Ó ní pẹ̀lú ìbẹ̀rù àti ìwárìrì. Ìbẹ̀rù tá à ń sọ yìí ó jẹ́ ìbẹ̀rù mímọ́, kì í ṣe ìbẹ̀rù tí ń pani run, ṣùgbọ́n ìbẹ̀rù mímọ́, ìbẹ̀rù tí ń múni gbégbé ayé mímọ́, ìbẹ̀rù tí ń múni mọ̀ wípé Ọlọ́run ni á jìyìn fún, ìbẹ̀rù tí ń múni mọ̀ wípé gbogbo ohun tá à ń ṣe yìí à ń ṣe é fọlọ́run ni, ìbẹ̀rù tó múni mọ̀ wípé á dúró níwájú Ọlọ́run tá a sì jábọ̀ gbogbo nǹkan.
Tí a gbénú ayé ṣe. Bẹ́ẹ̀ ni ìgbẹ̀bẹ̀rù tí múni mọ̀ wípé Ọlọ́run rí wa nígbà tẹ́nikẹ́ni ò rí wa, nígbà tó ṣe pá wa nìkan la wà, bóyá náà yàrá wa náà lé wa tàbí bí iṣẹ́ wa ń bí ìtajà wa. Ìbẹ̀rù tó múni mọ̀ wípé Ọlọ́run ní mú ó ń rí ni níbi ohun gbogbo. Bẹ́ẹ̀ ni ìbẹ̀rù tí múni mọ̀ wípé Ọlọ́run jẹ́ olóòótọ́. Ó sì máa ń fi gbogbo èrò inú ọkàn, gbogbo èrò inú èèyàn, ó máa ń fi hàn sí gbangba gbangba gbangba. Ìbẹ̀rù tí múni mọ̀ wípé Ọlọ́run jẹ́ onídàájọ́ òdodo, Ọlọ́run tóbi, Ọlọ́run jẹ́ mímọ́, tí sì múni gbé ìgbé ayé mímọ́ pẹ̀lú ẹ̀rù àti ìwárìrì. Ohun tí a ń sọ fún wa nìyí pé nítorí náà ká ṣe iṣẹ́ ìgbàlà wa yọrí, ká mọ̀ mọ́ díbọ́n. A ò nílò láti díbọ́n, ká ṣiṣẹ́ ìgbàlà wa yọrí. Tí a bá ti gbà wá là, tá a ti bá Jésù pàdé lóòótọ́, ká fi hàn bẹ́ẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ yìí láàárọ̀ yìí, gbogbo ipá àti agbára Sàtánì lórúkọ Jésù lórí yín kó gbiná sọnù. Gbogbo àrékérekè òkùnkùn parẹ́ dànù. Gbogbo ìmísí òkùnkùn lórúkọ Jésù bí tẹ́ wà tẹ́ ti ń gbọ́rọ̀ náà, ìmísí òkùnkùn náà ayé yín kó gbiná jáde, kó gbiná jáde. Gbogbo agbára òkùn láyìíká àtàgbègbè yín lórúkọ Jésù, mo pinná lé wọn lórí. Ó ti rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀mí tí ó tó tọpẹ́ ẹ̀ ní ẹ lọ, kí náà jó wọn run. Agbára tó dìyẹn mú kó parẹ́ lórúkọ Jésù. Kẹ́ẹ̀rẹ́ àánú gbà. Ó ti rí bẹ́ẹ̀. Aláàbìrán bí tẹ́ ẹ lá, iṣẹ́ burúkú tí wọ́n fòrú ṣe lórí yín, àbàjẹ́ bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ yìí, asọ́dasán lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run ká ayé yín níbi tẹ́ wà. Ọwọ́ Ọlọ́run ká ayé yín níbi tẹ́ wà. Ìwọ tó wà ní ìdùbúlẹ̀ àìsàn lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kàn yín, ó yá dìde lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kàn yín, dìde lórúkọ Jésù. Àní ọwọ́ Ọlọ́run kàn yín, dìde lórúkọ Jésù. Ogun tó ń jà yín yẹn, ogun náà ṣẹ́. Oore ọ̀fẹ́ àti agbára láti wá lọ́mọ ṣiṣẹ́ ìgbàlà yẹn yọrí kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ o. Àtẹ̀mí àtẹ̀yìn, a ó jọ délé ológo, a ó ṣe àṣeyọrí lórúkọ Jésù Olúwa wa. Àmín.